Welcome to my channel, The News Place TV. How have you been? If you are new here, please do me a favor by subscribing. Please do not fail to subscribe. Do it for your sister. Subscription is free. Do it for your sister, please. Subscribe and touch the bell. God bless you. So today, I'm bringing you a news, and before I continue, for my returning subscribers, I greatly appreciate you. Thank you. You know, news, as I always say, news helps you to have wisdom. You know what's happening around you and you learn from it. Today, I'm putting the family of Timothy. Timothy that was so unfortunate in a hotel, in the Hilton Hotel and at Ile-Ife. I know most of you already heard about it. So I'm putting the family here they are, to hear what they have to say. So stay tuned, subscribe. Thank you so much.
Ẹlẹ́ẹ̀kẹta weekend lọ́kọ mi máa fi ń ṣe exam. Ó ti kọ́kọ́ lọ sí first weekend, second weekend, third weekend òun ló fẹ́ lọ. Ìgbà tó dẹ̀ lọ, mo sì ń dẹnu gate, mo juwọ́ torí yẹ plane lọ máa gbé. Mo sọ fún wọn pé ó dàbọ̀. So ìgbà tí wọ́n dé airport, wọ́n pè mí. Ìgbà tí wọ́n pè mí pé àwọn ti dé airport, ìgbà tí plane wọn tún fẹ́ fly, wọ́n pè mí. Mo ní òkè pé Ọlọ́run máa ṣọ́ yín, a gbàdúrà fúnra wa. Ìgbà tí wọ́n land sí ìlú Àkúrẹ́, a tún jọ bára wa sọ̀rọ̀ pé àwọn ti fẹ́ lọ síbi tí àwọn ti fẹ́ wọ mọ́tò. Ìgbà tí wọ́n dé hotel tó fẹ́ lodge, wọ́n sọ fún mi wípé àwọn ti dé hotel, pé àwọn fẹ́ rest díẹ̀, pé táwọn bá rest, pé àwọn fẹ́ jí ní bí aago 12 láti ka ìwé. So mo ṣáà sọ fún wọn pé ó dáa, ó dàbọ̀. Due to exam kò jẹ́ ká lè sọ ọ̀rọ̀ much. Ó sọ fún wọn wípé ó dàárọ̀. Ìgbà tó di láàárọ̀, tó bá ti lọ ṣe exam bẹ́ẹ̀ yẹn, àwọn ló máa pè mí, because tó bá ń kàwé, mi ìmọ̀gbà tó máa ń kàwé, mi ìmọ̀gbà tí wọ́n ń kàwé. So mo máa ń fi wọ́n sílẹ̀ pé kí n má máa distract wọn. So tó bá ti kàwé tó bá ti ń lọ sí exam hall bẹ́ẹ̀ yẹn, wọ́n á pè, wọ́n á béèrè àwọn ọmọ pé kí ni wọ́n jẹ, kí ni wọ́n mu. Níjọ́ Saturday yẹn, mo wá wo aago tọkọ mi máa ń pè, mo rí i pé wọn ò pè. Mo wá pè pé, à, kí ló ṣẹlẹ̀? Bí mo ṣe ń try nọ́mbà látìgbà yẹn nìyẹn o. Ẹ fóònù wọn wá ring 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 ring. À, mi ìrẹni tí ó gbé. Ọkọ mi sì ní mi ń pe call ẹ̀ látìgbà tá a ti jọ fẹ́ra, mi ń pe call ẹ̀ lẹ́ẹ̀mejì kó tó gbé. Mo bá pe ilé, mo pe àwọn ìyá ọkọ mi àti bàbá ọkọ mi torí mi fẹ́ tètè sọ fún wọn. Wọ́n ní ọkọ mi ń kọ́. Mo ní ọkọ mi ti lọ ṣe ìdánwò nífẹ̀ẹ́, torí àwọn náà mọ̀ pé ó ń ṣe MBA. So lọ́wọ́ ní ó dáa. Èmi ni mò ń dá ogun yẹn jà fúnra mi tẹ́lẹ̀ ni mò ń pè. Ìgbà tó dijọ́ kejì, mo pè títí títí, ìgbà tó di títí òru ni mo fi ń pe nọ́mbà ọkọ mi tó ń ring tí kò sí anybody tó gbé. Ìgbà tó di ìjọ́ kejì bíi aago 5 òru, àbúrò ọkọ mi kan wà ní Òṣogbo tó ń serve. Mo pè wọ́n pé kí ni distance tó wà ní Òṣogbo sí Ifẹ̀? Wọ́n ní bíi 2 hours journey. Mo ní nǹkan báyìí báyìí òun ni mò ń fèsì o. Ó dẹ̀ gbéra lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n lọ wo ẹ̀gbọ́n wọn ní Ilé Ifẹ̀. Ìgbà tí wọ́n débẹ̀, mo ní kó dúró sẹ́nu géètì ibi tó ti fẹ́ ṣe exam, kó máa wo gbogbo wọn. Ìgbà tó máa débẹ̀, wọ́n ní gbogbo wọn ti wọnú exam hall. Ìgbà tó check gbogbo exam, wọn ò bá ọkọ mi níbẹ̀. Ìgbà tí wọ́n tún yá, àwọn tó tún jẹ́ members wọn, wọ́n tún ní kí àwọn school kí wọ́n tún lọ wo exam tí wọ́n ṣe níjọ́ Saturday. Wọ́n tún lọ wò, wọn ò bá ọkọ mi níbẹ̀. Ìgbà yẹn ni mo ṣẹ̀ tó wá mọ̀ pé à, nǹkan ti ṣe mí. Nígbà yẹn náà ni mo wá pè ní wọn, grandma àti grandpa náà wá pè mí pé à, àwọn ń try nọ́mbà ọkọ ẹ̀ o, kò lọ ò. Mo ní à, pé gbangba ti dẹkùn o. Mo lémi náà nǹkan tí mo ti ń face láti jọjọ́ pé torí àbí láti bí ìjẹta pé mi ì fẹ́ kí ẹ tètè mọ̀ ní o. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn náà ti gbéra tí wọ́n ti lọ sí Ifẹ̀. Wọ́n ṣà ń ṣe findings wọn. Ọkọ mi ti dé Ifẹ̀ torí ọkọ mi, ọdún 7 tá ti fẹ́ra wa ní, mi ì bá irọ́ lọ́wọ́ ẹ̀ rí. Ibi tó bá ń lọ, òun ló máa sọ. Èmi ni mo sì tún máa ń sọ fọ́kọ mi, Wípé èèyàn tẹ̀ máa ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ díẹ̀ ni. Bí nǹkan bá ṣe ṣẹlẹ̀, òun ló ṣe máa sọ fún mi. Máa sọ fún pé èèyàn máa ń fọ, yóò ní irọ́. Bí nǹkan bá ṣe rí, èmi ni kí n mọ́kàn pé òun ò lè máa parọ́ fún mi, pé nǹkan tó ń bá mọ̀ pé máa gbọ́, kó wọ́n á tún máa wá pa irọ́ fún mi. Lèmi náà bá ṣàfihàn sọ́mà courage. So ibi tó ń lọ, òun ló sọ. Ó ti dé òǹtẹ̀ yẹn kó tó sọ fún kí a jọ sọ̀rọ̀. Ó dẹ̀ sọ fún mi pé òun fẹ́ sùn. Ìgbà tó ṣe, ìgbà tó ń ṣọkùnrin tó ń ṣe ṣìnà tàbí tó ń kó obìnrin, mi lè máa suspect ẹ̀ pé ẹ̀ ń tẹ̀lú orúkọ wo. Ìgbéyàwó téèyàn bá wà, téèyàn bá ti jẹ́rìí ara àyàn, ṣéèyàn gbọ́dọ̀ tún máa wá ìdí yàn gbà tó dẹ̀ ń ṣe pé first one or second one tí ó máa lọ òun lélẹ̀. So ìgbà tá a dẹ̀ pé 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 pé, mo ní òkè receipt tí wọ́n wá lò ní second weekend. Fortunately, mo rí receipt yẹn. Ẹ̀gbọ́n wọn náà, ẹni tí wọ́n bí ọkọ mi lé, wọ́n ti wà nífẹ̀ẹ́. Mo snap ẹ̀ sí wọn, òun ni wọ́n fi ṣe findings wọn. Ìgbà tí wọ́n lọ rí receipt yẹn, tí wọ́n béèrè lọ́wọ́ receptionist tó wà ń bẹ̀, ó sọ wípé òun kọ́, wípé wọn ò lodge sí òǹtẹ̀lì òun. Ah, ìgbà tó wá lọ wo transaction tọkọ mi ṣe, wọ́n rí wípé wọ́n transfer owó sí mi, wọ́n transfer séèyàn kan náà ní UBA. Ìgbà yẹn wọ́n wá fi orúkọ yẹn hàn receptionist yẹn pé kí ló yin, ta ló ń jẹ́ báyìí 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 báyìí. Ìgbà yẹn ló ṣẹ̀ wá jẹ́wọ́ wípé òun ni òun jẹ́ báyìí báyìí. Ó dẹ̀ fi original, ìgbà tí àwọn police tí wọ́n wá arrest ẹ̀, ó fi original receipt, ó fi hàn wọ́n pé lóòótọ́ ẹni yìí wá lodge sí òǹtẹ́ẹ̀lì àwọn, pé òun gan lòun gbà, pé personal account òun lòun fi ní òun fi receipt lòun fi receive owó yẹn, pé original receipt òun ti já kúrò ní ibẹ̀. So ìgbà tí wọ́n mú dé police station, wọ́n tọ́ṣù ẹ̀, ó jẹ́wọ́. Wọ́n kó àwọn bíi mẹ́fà, wọ́n kó àwọn bíi mẹ́fà. Láti ìgbà yẹn báyìí, bá ṣe kò sí, bá ṣe kò sí nìyẹn o. Ìhun ta fẹ́ jẹ, ta fẹ́ mu, òun lọkọ mi ń wá kiri òkú tó pàdé ìhun tó pàdé yìí o. Ọkọ mi ti dé òǹtẹ́ẹ̀lì o, ọkọ mi ti dé òǹtẹ́ẹ̀lì o. Olóǹtẹ́ẹ̀lì lòun ò mọ̀ pálẹ́ nìyàn ni òun ò bá lò. Ṣé èèyàn léèyàn, èèyàn ò gbọ́dọ̀, èèyàn ò léèyàn, ṣé èèyàn gbọ́dọ̀ lu èèyàn láì ṣe ewúrẹ́, láì ṣe ewúrẹ́, láì ṣe ẹranko? Ó sì tún gbowó òǹtẹ̀ lọ́wọ́ ọkọ mi, ó tún gba 37,000 fúnjọ́ 2 lọ́wọ́ ọkọ mi. Wọ́n dẹ̀ ní wọ́n rájé lára ọkọ mi, wọ́n lò. Níbo la fẹ́ sá sí ní Nàìjíríà? Ẹ̀yin ìjọba, ẹjọ́, ẹ gbà wá. Àwọn ẹranko lásán, ewúrẹ́ ní látijọ́ tí mo ti délé ayé, mi gbọ́ pé wọ́n para wọn rí. Àgùntàn ní mi gbọ́ pé wọ́n para wọn rí. Kí ló wáá dé? Ìgbà tí wọ́n tọ́ṣọ olóńtẹ́ẹ̀lì ló sọ ibi tí wọ́n sì sí níbi ẹnu ọ̀nà ilé ẹ̀ o. Wọ́n wá lọ mọ́kọ mi, wọ́n wá lọ wú, wọ́n fìyà jọkọ mi, wọ́n fìyà jọkọ mi. Ẹnu ọ̀nà ilé olóńtẹ́ẹ̀lì ló sí sí, ibẹ̀ làwọn ẹ̀gbọ́n ẹ̀ ti lọ wú. Òun ló mú wọn débẹ̀ o, òun ló mú wọn débẹ̀ o, òun ló mú wọn débẹ̀, òun ló mú wọn débẹ̀, òun ló mú wọn débẹ̀.
Later, lady receptionist wọn ó padà confess, Tóbi Lọ́ba, ìpè lóòótọ́ ni wọ́n wá sí hotel room 305 làwọn fún wọn tán lodge sí. Ok, kí ló ṣẹlẹ̀? Kí ló fa disappear tá a fi rí Timothy nínú hotel mọ́? Wọ́n mú wọn lọ síbi tí wọ́n bury wọn sí. So àwọn ọlọ́pàá lọ àtàwọn family member wa láti lọ exhume dead body yẹn. So nǹkan tí ó wà bẹ̀rẹ̀, ó jẹ́ nǹkan ìbànújẹ́ ayérayé fún ìdílé Adégòkè. Ó sì jẹ́ egbò tí ò lè san láéláé, torí ẹ̀gbọ́n mi tí mò ń wí, òun ni breadwinner family wa. Èmi gan personally, nígbà tí mò ń lọ sí school, ẹ̀gbọ́n mi yìí ń pa gidi, òun ló kó jù nígbà tí mò ń lọ sí school. Nísìnyí àwọn ọmọ lélẹ̀, èmi ní mi tí ì níṣẹ́ kankan lọ́wọ́, kò sí nǹkan tá a fẹ́ fi máa tọ́jú àwọn ọmọ.
Wọ́n ti mú ògo ilé tiwa, wọ́n ti lù ú pa. Àwọn náà kí wọ́n rán wọn lọ bí wọ́n rán wọn lọ ní o. Ìwọ̀n àgbọ́dọ̀ jù ú lẹ̀ o, ìwọ̀n àgbọ́dọ̀ jù ú lẹ̀ o. Ibi tí wọ́n rán ọmọ mi lọ sí wọ́n ní àwọn náà lọ o. Kọ́mọ Nàìjíríà gbà mí, àwọn ọmọ kó sẹ́gbẹ́ yìí láì lè ṣe nǹkan kan o. Ìmọ̀ tí bá ọmọ ẹ̀ jẹ́ o, èmi àwọn tí ń fún ọmọ o, ìmọ̀ lóògùn tó ń lò fún wọn o, ìmọ̀ mọ́rọ́ àlàáfíà tó ń fún wọn.
Ẹ dẹ́kun, ẹ gbà mí o, ẹ̀yin lọ́ọ̀yà, ẹ gbà mí, ẹ̀yin adájọ́, ẹ gbọ́dọ̀ jù wọ́n lẹ̀ o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ó ti béèrè lọ́wọ́ ẹni tó bọ́kọ mi lé wípé ló fẹ́ gbà o, kó wá gbowó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o. Bàbá ọkọ mi sọ fún wípé ṣówó yìí ṣó lè ra àbúrò òun padà ni. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ dákun, ẹ má fi wọ́n sílẹ̀. Ẹ wọ láwọn ọmọ, ẹ wọ láwọn orí tọkọ mi ń ṣàánú fún un.
Bá a ṣe rí mọ́ ni, àmọ́ gbogbo ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ ìjọba ni pé wọ́n dákun kí wọ́n ràn wá lọ́wọ́ lérí ẹ̀, kí wọ́n ṣe òdodo. Torí a nígbàgbọ́ pé lóòótọ́ yẹn gẹ́gẹ́gẹ́ ni wọ́n ti pa. Wọ́n ṣe òdodo, kí wọ́n fi ìdájọ́ òdodo hàn.
Ọkùnrin yẹn ń ta ọkọ gbà ní pé ó sọnù, wọ́n ń wá ní tí wọ́n kọ́kọ́ fi ìròyìn ẹ̀ tó wa létí nìyẹn, wípé ká bá wọn ṣèwádìí wíwá pé ó sọnù, pé ó wá látàbújá láti wá ṣe masters, pé wọn wá mọ̀ bó ṣe rìn mọ́ pé ó sọnù. Ìyẹn ni wọ́n fi ọ̀rọ̀ ẹ̀ lélẹ̀. Ṣùgbọ́n gbà kété tán ti wá fi fún wa náà, Ẹ̀dùn Àbọ̀n police station, Ẹ̀dùn Àbọ̀n ni wọ́n report sí. Kíá làwọn yẹn ti fi ṣọwọ́ sí ibi ẹ̀ka àwádìí ọlọ́pàá tó wà ní Òṣogbo ń bì, tá à ń pè ní State CID, tán ti máa ń ṣe òfin tó tó ìwádìí ìjìnlẹ̀ lórí tí nǹkan bá ṣẹlẹ̀. Ibi tá a ti ń ṣèwádìí náà láti wádìí ẹ̀ dé ibẹ̀ yẹn nípa ẹ̀rọ ìmúlọ́wọ́ ẹ̀ àti àwọn ẹbí ẹ̀ tí wọ́n mọ bó ṣe rìn, tá ń sọ bó ṣe rìn, a fi gbogbo ẹ̀ mọ́ra wọn. A ṣáà wádìí ẹ̀ dé ibi ilé ìtura yẹn. Kété tá a dẹ̀ ti ṣe náà, tá a ti ń ṣèwádìí wá lọ ni a ti mú àwọn tí wọ́n wà nílé ìtura. À ń ṣèwádìí náà títí tí tó fi pa àfi pé àṣèwádìí débi ibi tí òkú ẹ̀ lè wà. Lẹ́yìn eléyìí, a tún láti mú a ṣe arrest àwọn èèyàn mẹ́fà kan nígbà yẹn nínú àwọn tó ń ṣiṣẹ́ nínú ilé ìtura yẹn. Kò pẹ́ kò pẹ́ náà, nígbà tí wádìí wa tún tẹ̀síwájú, a ní láti tún lọ mú ẹni tó ní ilé ìtura yẹn gangan tá à ń pè ní Dr. Rahman Adédoyin, Atọ́batẹ́lẹ̀ Adédoyin. Àwọn náà wà lákàtà wa ń bì ní báyìí báyìí. Ìwádìí sì ń tẹ̀síwájú. Lẹ́yìn ìgbà tá a bá tiẹ̀ tún rí àbọ̀ àyẹ̀wò òkú yẹn gangan tá à ń pè ní autopsy, táwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú ètò ìṣègùn òyìnbó, tàwọn olóyìnbó, ìyẹn ni ó tún sọ fún wa ìgbésẹ̀ tó tún kàn lẹ́yìn ẹ̀, èyí tó jẹ́ pé àdẹ̀ní jẹ́ kí etí àwọn èèyàn ó di sí. Ẹlòmíì náà wọ́n tiẹ̀ ń sọ, wọ́n bi mí léèrè lórí àwọn ìbéèrè kan lánàá wípé wọ́n ní wọ́n gé apá, wọ́n gẹ́sẹ̀, ohun tó jẹ́ pé àwa ẹbí, àwọn ẹbí olóògbé gan wà ńbẹ̀, gbogbo wa la wà ńbẹ̀ tá a fi ṣe àyẹ̀wò tá a ṣe ńgbà tá a wú òkú. Gbogbo ohun tó wà lára òkú ló pé, gbogbo ohun tó wà lára ẹ̀ pátá ló pé táwọn ẹbí náà rí. Gbóná ti wá rí gbogbo àwọn ìròyìn irú bẹ́yẹn, ṣùgbọ́n a ṣáà fẹ́ kí wọ́n fọkàn balẹ̀, àtẹbí o, àtẹbí olóògbé o, àtàráàlú o, wípé àwa ò ní gbè, àní ṣègbè lẹ́yìn nǹkan kan. Bó bá ṣe rí gẹ́lẹ́ ńlá ṣe jẹ́ ká mọ̀ nípa ẹ̀.
TVL drop it.